Mo ń dóko gan o. Àti 10 years mo ti wà tí mo ti mọ size oko tó dùn. Àti 10 years ni mo ti mọ̀ pé irú oko yìí tán bá ti bọ̀ yàn lára, a máa yẹ èèyàn pọ̀. Mo ń dó sànpọ̀nná nú oko dídó, oko dùn o, oko dáa. Má pè mí nínú year yìí pé o fẹ́ dó mi mọ́ o. Pípé tó bá máa pè mí, baby, mo fẹ́ fún ẹ ní gift dídó tí mo ti dó ẹ láti January wọ December. Mo fẹ́ appreciate. Ṣé o ti gbọ́? Kò sí dídó for now o. Jẹ́ kó bò mí sí mi. Má bá yóò bùjẹ́ kó tó di 2021. Ṣó o rí? Tó bá ní mo búyàn, màá bẹ́ẹ̀ jiyàn. Tó bá ní mo rude síyàn, màá bẹ́ẹ̀ jiyàn. Ṣùgbọ́n tó bá ní mo dóko ọkọ ẹ̀ àbí mo dóko bàbá ẹ̀, mi lè bẹ́ẹ̀ jiyàn. Torí tí mo wáyé wá ṣe nìyẹn o. Ṣó ti yí ẹ? Ẹ̀rín ìwọ obìnrin míì pa mí, wọ́n á fẹ́ dó ẹ, wá ló ti rè ọ́. Ah! Níbi táwa wà ń ta, àwọn òbò tó sweet, á dó ọkọ ẹ tó jẹ́ pé a máa dó ọkọ ẹ, ó máa máa fòbò bẹ ọkọ ẹ, ọkọ ẹ ò ní dẹ́ ẹ ló. Tọkọ ẹ bá ti ló yá kó tẹ́lẹ̀, tó bá tẹ́lẹ̀, a máa ṣe fún ní free. Sórí, àwọn ò gbàdúrà pé kó fojú ọkọ ẹ mára. Àdúrà tiwa ní pé kó lé ọkọ ẹ síta káwa hàn. Ajé ń gbọ́ tá a bá hàn ọkọ ẹ, ẹ́, ò lè rí gbà. Because a máa fòbò tẹ́ ẹ lọ́rùn. Ó máa ń fokó bọ́ ẹ̀ ń lé ni, àwa máa máa fòbò bẹ́ẹ̀ ni. Tó bá wú ẹ, wọ́n fojú ọkọ ẹ mára. Àdúrà tiwa sá ni pé lé síta káwa bẹ hàn, ká lá ẹ lójú. Ẹ̀rín ìwọ obìnrin míì pa mí. Ọkọ ẹ á fẹ́ dó ẹ, wàá sùn gbalaja bí ẹnu rọbí. A ní kó gbé gbogbo style kó bàbá. Kí gbàgbà gbé doggy wá, kí wọ́n gán gbé house girl wọlé, wọ́n á wá fẹ́ dó ẹ, wàá wá ṣe pàlàzà. Àwọn tó jẹ́ pé tí wọ́n bá fẹ́ dó a ti set gbogbo style sílẹ̀. Ṣé ìwọ tó máa sùn bí ẹni fẹ́ rọbí náà máa wá dó? Àbáwá tá máa set style lẹ̀ fún un. Tó bá wú ẹ, tọkọ ẹ bá ti fẹ́ dó ẹ kó sùn gbalaja bí ẹnu rọbí. Àwa gbogbo style la máa fi gbọ́kọ lọ́wọ́ ẹ. Dó mi, ó wá ní ṣèbá alájà ní, ṣẹ́yìn alájà mọ́ ń dóko ni ẹ́. Mo ń dó stupid and bastard ní oko. Jọ mi tí lówó, mi tí mọ̀yàn, kí n mọ̀ tún dóko. Ọ̀nà oko lèmi fi máa là, oko ni mo máa dó tí mo fi máa là. Lórí tíyàwó rẹ̀ bá jẹ́ kó dóhùn, èmi rè mo wà available. Èmi abólókódókó. Kólókó gan tún máa yin Ọlọ́run pé ó ṣe tó dá mi lọ́kùnrin. Tíyàwó ò bá ti jẹ́ kó dóhùn, èmi rè mo wà available fún ọ, máa bọ̀. Ṣé ẹ rí, ẹ̀yin ìyàwó ilé tẹ́ fẹ́ kọ́kọ́ tàbí tẹ́ fẹ́ kẹ́rù kúrò ní ọkọ torí pọ́kọ yín like kó mọ dó yín, ẹ̀yin ò sì like oko. Èmi sì wà love yẹn, má kẹ́rù kúrò níbẹ̀, ẹ dẹ̀ máa kọ́ wọn. Tọkọ yín bá kàn ti fẹ́ dóbò, ẹ gbé mi láago, màá wá máa deliver òbò fún ọ lọ́fẹ̀ẹ́ láì gbowó. Ṣé bẹ́ẹ̀ yín ò lè dóko ni? Màá bá yín dóko ọkọ yín.